Praise God. Welcome to TYJC. We are happy to see another day in March again. Don't forget, this is our last week in this month of March, in the month of Praise God, I am delivered. And we want to trust God that every one of us will be delivered from all our troubles. So we are just being intentional, thanking and worshiping God for these few days that remain in the month of March. We cannot stop thanking God. He is a good God. He's a good God. Can you just want to appreciate all our viewers, all our followers, people that's been watching us, that have been following us? We say thank you. We really, really appreciate you. Without you, there is no us. It shows that we are on a mission, and we really, really appreciate you. We say, may God give you your heart desire in the name of Jesus. Follow us again as we worship God intentionally this day. We say, may His name be praised and may He receive all our thanks and praises in the name of Jesus. Go home. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé o. For January to March, we say, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. We say, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Where would I be if you, God, has not been by my side? I will have eyes to see the morning of this day. But your tender mercy always call us behind. At time we could not see, even though you are close by. We say, Lord, you are good, you are good, and your mercy forever endure. We say, Father, Lord, you are good, you are good, and your mercy forever endure. We say, Lord, you are good, you are good, and your mercy forever endure. Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. We say thank you, Jesus. Thank you. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Thank you, thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord, for everything you have done. Agbanilágbàtàn. Agbanilágbàtàn o. Oh. Awoniláwòtán. Awoniláwòtán o. Oh.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù bàbá mi bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Father, we give you praise. We just want to thank you. Our heart is full of gratitude to you in the month of March, God, for your deliverance, all round deliverance, all round deliverance. Father, we say thank you. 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 Oh, a mọ́pẹ́ wá fún Ọlọ́run wa. A mọ́pẹ́ wa wá fún Ẹlẹ́dàá wa. Oore rẹ̀ láyé wa. Oore rẹ̀ láyé wa. Yé àkàìkà tán ni. Títí la ó máa yìn ọ́. Ó ṣé o, bàbá. Títí la ó máa yìn ọ́. Ó ṣé o, bàbá. Títí la ó máa yìn ọ́. Ó ṣé o, bàbá. Títí la ó máa yìn ọ́. Ó ṣé o, bàbá. Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ, bàbá o. Títí láéláéláéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láéláéláé, títí ayérayé, ayérayé, ayérayé. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí ayérayé, ayérayé. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ o. Títí láéláéláéláé lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Father, we bless you. Lord, we thank you, Lord. Lord, we say thank you, Lord, for your deliverance, Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Lórí àwọn ọmọ wa, Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣé. Ha, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Wọ́n lọ láyọ̀, wọ́n ń bọ̀ láyọ̀. A ò gbúròó ibi lórí ẹnì kọ̀ọ̀kan wọn. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Ìmọ̀ ọ̀tá, ìmọ̀ oṣó, ìmọ̀ ẹlẹ́bọ ológun, ha. Arónípin bánidárò, Olúwa, gbogbo ìmọ̀ wọn ò jẹ́ kó ṣẹ lórí àwọn ọmọ wa. Father, we say thank you, thank you, Jesus, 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 thank you, Jesus. How, what shall we render? What shall we render for what you have done for us in the month of March? What shall we render to you, our God? We will praise you, God, and shout hallelujah. What shall we render to you, our God? We render praises. We render praises. We render praises to you, our God. We will praise you, O God, and shout hallelujah. We render praises to you, our God. Father, we say thank you, Lord. We say thank you, Jesus. We say thank you, Jesus. Ha. We say thank you, Jesus. We say thank you, Jesus. We are just here to say thank you To say thank you, to say thank you, to say thank you, to say thank you, to say thank you. We say thank you, Jesus. We say thank you, Jesus. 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 Yaha. Thank you, Jesus. Yoho. Thank you, Jesus. Yaha. Ah, Father, we say thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Ha. Ta la bá máa yìn. Ha. Ta la bá máa gbéga o. Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga oore rẹ nínú ayé wa lójoojúmọ́? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Bó ṣàdàlágà yàlá dáadáa. Malimbaga ledege bo shadalaga yala da da da. Imalidaga yelidaga lege bo shadalada. Malimbaga ledege bo yala da da da. Mageye ledege bo shadaladaga yala da da da. Imaledege bo yalidaga yala da. Ekeledege bo yaledege yele de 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 de. Maladaga bo shadalaga yala da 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 da. Imbaledege bo shadaladaga ya. Ekeledege bo yaladaga yala. Imbaladaga bo shadalaga yala. Ekeledege bo yaledege yele de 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 de. Imaladaga bo shadaladaga ya. Ikeledege bo yala. Father, we worship you, Lord. Lord, we worship you, God. Oh, Father, we worship you, we worship you, we worship you, we worship you. Father, we give you praise, Lord. We say thank you, Jesus. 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 Ah, for the month of March, Father, we say thank you, thank you, thank you, Lord. Oh, Jesus, we say thank you. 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 Thank you, thank you, thank you, thank you, thank you. Ha. Oore rẹ̀ láyé wa, yé àkàìkà tán ni. Títí la ó máa yìn ọ́. Ẹ ṣé o, bàbá. Títí la ó máa gbé ọ ga. Ẹ ṣé o, bàbá. Oore rẹ̀ nínú ẹbí wa, yé àkàìkà tán ni. Oore rẹ̀ lórí àwọn ọkọ wa, yé àkàìkà tán ni. Oore rẹ̀ nínú iṣẹ́ wa, yé àkàìkà tán ni. Àní títí la ó máa yìn ọ́. Ẹ ṣé o, bàbá. Títí la ó máa yìn ọ́. Ẹ ṣé o, bàbá. Oore rẹ̀ nínú ẹbí wa, lórí àwọn ọkọ wa, lórí àwọn ọkọ wa. In this particular month of March, Father, we say thank you. We say thank you. We say thank you. We say thank you, Jesus. We say thank you, Jesus. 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 Àwọn ọkọ wa, wọn ò fẹsẹ̀ sún, àwọn ò jìn sí kòtò ayé. Ah. Oh, Father, we thank you. In their place of work, Father, you deliver them from all troubles, all troubles of life, God. Ah. Oh, all the traps that enemy set for them, Father, Olúwa, you make a way of escape for them. We say thank you, Jesus, thank you, Jesus, thank you, Jesus, thank you, Jesus, thank you, Jesus. Lórí àwọn ọmọ wa, Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ha. Ẹ ṣé, ẹ ṣé, ha. Ẹ ṣé o, àwọn ọjọ́ ọ̀la wa nìyẹn, Olúwa. Ha. Ah, Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Lórí àwọn ọmọ wa, Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé. Àwọn ọmọ wa ọ̀dọ́mọlọ́mọ, wọn ò yàyàkuyà, wọn ò yà mọ́ gọ́tà. Ah, Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Lórí ayé wọn, ìgbésí ayé wọn, Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé, Olúwa, ẹ ṣé. Ha, ìgbésí ayé wọn fògo fún ọ. Olúwa, ha, ọmọ mi fọlá fún ọ o, Jésù. Hey. Ayé àwọn ọmọ wa fògo fún ọ o, Jésù. Ayé àwọn ọmọ mi fògo fún ọ o, Jésù. Ayé àwọn ọkọ wa kọ́wọ́ fògo fún ọ o, Jésù. Àwọn aya wa, ayé wọn fògo fún Ìwọ lọba tó ní wá, tó ní wá, tó mọ̀ wá o. Ìwọ lọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó tún mọ̀ wá o. Ìwọ lọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá o. Ayé wa fọlá fún ọ, Jésù. Ẹ̀mí àwa fògo fún ọ, Jésù. Ayé àwọn ọmọ wa fògo fún ọ, Jésù. Ẹ̀mí àwọn ọmọ wa fògo fún ọ, Jésù. Ayé àwọn aya wa fògo fún ọ, Jésù. Ẹ̀mí ìdílé wa fògo fún ọ, Jésù. Ìgbéyàwó wa fògo fún ọ, Jésù. Iṣẹ́ ọwọ́ wa fògo fún ọ, Jésù. Ẹbí àwa fògo fún ọ, Jésù. Ẹ̀mí wa fògo fún ọ, Jésù. Ìwọ lọba tó mọ̀ wá, tó mọ̀ wá o. Ìwọ lọba tó mọ̀ wá, tó mọ̀ wá o. Ìwọ lọba tó ní wá, tó ní gbogbo ìgbésí ayé wa. Ìwọ lọba tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin wa. Ayé àwa fògo fún ọ, Jésù. Ìgbésí ayé àwa fògo fún ọ, Jésù. Ẹbí àwa fògo fún ọ, Jésù. Ìmí mi fògo fún ọ, Jésù. Father, we worship you. We say thank you, Jesus. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé bàbá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣé bàbá o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná wa sọ̀rọ̀. Ẹ ṣé bàbá. Òní àwa ń sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ọ̀la wa ń fọhùn. Ẹ ṣé bàbá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Father, we thank you, Lord. God, we say thank you, Jesus. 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 Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ máa ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ máa ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ máa ṣé. Father, we thank you. Lord, we say thank you. Over TYJC, we say thank you. Thank you for how far you started with us. Thank you for where we are. Thank you for where you are taking us to. Thank you for your promises, God. Thank you for their yea and their amen. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, God. Thank you, Jesus. Thank you, Jesus. We have come to the end of 4 months in TYJC. Like joke, like joke, you carry us through. Oh, from December to January to February, here we are in March. Oh, Father, we say thank you, Lord. We say thank you, Jesus.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ha. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé.